Dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 1 oṣù keje ọdún 2022. Ìròyìn àgbáyé ńlá mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ikú tí ó pa àwọn ènìyàn ní Ṣìrórò, Buhari ṣe ìlérí láti wá àwọn agbébọn jáde. Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn ti béèrè fún agbára tí ń fi ọ̀daràn winá òfin. Wọ́n ti fi àwòrán kan léde tí ń ṣe àfihàn àpótí owó, ilé, ọkọ̀ tí Buratai kó pamọ́. Àjọ SERAP ti pé àwọn yóò gbé Buhari re ilé-ẹjọ́ lórí ìyanṣẹ́lódì àwọn olùkọ́ ti ifáfitì. Àwọn ọmọ ogun ilé wa àti ọdẹ pa agbébọn tí wọ́n sì mú fọwọ́ òfin mú àwọn olè bíi 10 ní ìpínlẹ̀ Plateau àti ní Kaduna. Àwọn olùgbé ìpínlẹ̀ Plateau ti pariwo síta wípé àwọn ò lè sùn látàrí àwọn agbébọn. Àwọn Fúlàní darandaran ti pa ènìyàn méjì ní ìpínlẹ̀ Enugu. Agbẹjọ́rò kan ti wọ aṣọ lọ sí ilé-ẹjọ́ bíi pásítọ̀. Lórí ìròyìn ilẹ̀ àgbáyé, orílẹ̀-èdè Canada ti pàṣẹ kí àwọn ọmọ ìlú wọn tó wà nílẹ̀ Nàìjíríà má ṣe rìn ní àwọn ibi tí àwọn agbésùnmọ̀mí wà. Ìròyìn aré ìdárayá. Àwọn ọmọ Nàìjíríà bíi 16 ni wọ́n ti pegedé láti lọ fún eré sísá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀sí ń gbádùn. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀ bákan náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀sí ń gbádùn. Lórí ti Instagram wa náà, ẹ gbìyànjú àti tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀sí ń gbádùn. Ẹ má wàá gbàgbé ńkọ́ o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ gbìyànjú àti tẹ̀ sílẹ̀, ẹ pè é, yàrá ìpolówó ọjà àbọ̀lẹ̀ máa já sí. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà báyìí lòun làgùn òwò. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ikú tí ó pa àwọn ènìyàn ní Ṣìrórò, ààrẹ Buhari ti ṣe ìlérí láti wá àwọn agbébọn ọ̀hún jáde. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ti ṣèlérí lónìí pé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láti ṣe àwárí àwọn tí wọ́n pa àwọn ènìyàn ní ìfọnáfọnṣu ní ìpínlẹ̀ Niger. Ààrẹ Buhari sọ̀rọ̀ wọ̀nyí jáde láti ẹnu ẹni tí ń ṣe abẹnusọ rẹ̀, ìyẹn Garba Shehu, lónìí pé wọn yóò ṣe àwárí àwọn ajínigbé àti ajínipa pẹ̀lú àwọn agbébọn tó ya wọ ìlú Ṣìrórò ní ìpínlẹ̀ Niger tí ó sì pa àwọn ọmọ ogun pẹ̀lú àwọn èèyàn tó sì tún jí àwọn òyìnbó kan gbé lọ. Ìròyìn fi hàn wípé àwọn agbébọn náà ni wọ́n pa àwọn ènìyàn tó tó 43 níye, tí wọ́n sì tún pa àwọn ọmọ ogun tó tó 30 ní iye bákan náà. Tí ẹ bá gbàgbé, àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ìlú Ṣìrórò ọ̀hún tí wọ́n sì lọ bá àwọn ará ìlú kan èyí tí wọ́n ń ṣiṣẹ́ ní Ṣìrórò ní ibi tí wọ́n ti ń wa kùsà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún wọn. A gbọ́ wípé àwọn ọmọ ogun ilẹ̀ wa ni wọ́n gbìyànjú láti dẹ́kun ìwà bẹ́ẹ̀, ṣùgbọ́n tí àwọn náà tí wọ́n fẹ̀mí wọn dí. Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn ti béèrè fún agbára láti fi àwọn ọ̀daràn winá òfin. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ náà láti fún wọn ní agbára sí wo òfin tó dá àjọ ọ̀hún sílẹ̀ láti rí wípé wọ́n ní agbára tó tọ́ láti lè fi mú àwọn ọ̀daràn lọ sílé ẹjọ́. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà Àmọ̀tẹ́kùn ọ̀hún ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn David Akinyemi, ló sọ ọ̀rọ̀ wọ̀nyí jáde wípé àjọ ọ̀hún ń fẹ́ agbára tó tó agbára láti lè fi máa mú àwọn ọ̀daràn winá òfin. Ó tẹ̀síwájú wípé nígbàkigbà táwọn bá mú àwọn ọ̀daràn, níṣe ni àwọn máa ń fà wọ́n lé àwọn òṣìṣẹ́ ìjọba lọ́wọ́, àwọn tó jẹ́ agbófinró, tàbí nígbà míì àwọn yóò fà wọ́n lé àwọn àjọ NDLEA lọ́wọ́ tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ èyí tó ní ṣe pẹ̀lú oògùn olóró. Ó tẹ̀síwájú pé ohun àjọ ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún láti máa gbé àwọn ọ̀daràn náà lọ sílé ẹjọ́ fúnra wọn. Wọ́n ti fi àwòrán kan léde tí ń ṣe àfihàn àpótí owó, ilé àti ọkọ̀ tí Buratai kó pamọ́. Àwòrán kan ló ti ń lọ lórí ẹ̀rọ ayélujára àti alátagbà báyìí lọ́wọ́lọ́wọ́ lórí àpótí owó kan èyí tí ó jẹ́ owó ilẹ̀ òkèèrè àti àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tòun ti ilé èyí tí wọ́n rí lọ́dọ̀ ẹni tí ń ṣe ọ̀gágun tẹ́lẹ̀ rí, ìyẹn Tukur Buratai, fún lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A gbọ́ wípé àwọn ohun wọ̀nyí òun ni àjọ ICPC ti rí ní ilé rẹ̀. Tí ẹ bá gbàgbé, àjọ ọ̀hún ní ọjọ́ díẹ̀ sẹ́yìn ni wọ́n kọlu ilé ẹni tí ń ṣe Kabiru Salau, tí a gbọ́ wípé ó jẹ́ ọ̀gá àgbà kan fún K Salam Construction Company, tí a sì gbọ́ wípé àwọn ohun tí wọ́n rí nílé ọ̀hún kò ṣe máa fẹnu sọ. A gbọ́ wípé àwọn owó àti aago tó tó mílíọ̀nù ní mílíọ̀nù òun ni wọ́n rí kó jáde níbẹ̀, tí ó sì ń nàka wípé ẹni tí ó jẹ́ Buratai ló ní gbogbo rẹ̀. Àjọ SERAP ti pé àwọn yóò gbé Buhari re ilé-ẹjọ́ lórí ìyanṣẹ́lódì èyí tí àwọn olùkọ́ ti ilé ẹ̀kọ́ gíga fáfitì gùn lé. Àjọ SERAP ti ń dúnkokò mọ́ ààrẹ Buhari wípé àwọn yóò gbé re ilé-ẹjọ́ látàrí ìyanṣẹ́lódì èyí tí àwọn olùkọ́ ti ilé ẹ̀kọ́ gíga ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjọ ọ̀hún wípé irúfẹ́ nǹkan báyìí ó jẹ́ títẹ ẹ̀tọ́ àwọn ọmọdé àti àwọn akẹ́kọ̀ọ́ lójúmọ́lẹ̀. Àjọ ọ̀hún tún pé irúfẹ́ ìwà báyìí ó jẹ́ ìwà ọ̀daràn paraku. Wọ́n wá tẹ̀síwájú wípé àwọn ọmọ olówó ń bẹ nílé ìwé nígbà tí àwọn ọmọ mẹ̀kúnnù ń jìyà tí wọ́n sì wà nílé. Àjọ ọ̀hún wá ń pa á láṣẹ fún ààrẹ Muhammadu Buhari láti sọ àwọn gbèsè àti àwọn owó àjẹmọ́nú èyí tí àwọn olùkọ́ ọ̀hún ń béèrè fún, kí wọ́n sì dá àwọn òṣìṣẹ́ padà sí ẹnu iṣẹ́, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò rí pípọ́n ojú àjọ náà. Àwọn ọmọ ogun ilé wa àti àwọn ọdẹ kan ti pa àwọn agbébọn tí wọ́n sì ti fi ọwọ́ ṣìnkún òfin mú àwọn olè ní ìpínlẹ̀ Plateau àti ní Kaduna. Àwọn ọmọ ogun Operation Safe Haven pẹ̀lú àwọn àjọṣepọ̀ ọdẹ kan ní ìlú kan ni wọ́n ti fi ọwọ́ ṣìnkún ni wọ́n fi ti mú àwọn olè kan tí wọ́n sì pa àwọn agbésùnmọ̀mí kan níbẹ̀ ní ìpínlẹ̀ Plateau àti ní Kaduna. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ikọ̀ ọmọ ogun ọ̀hún, ìyẹn Major General Bernard Onyeuko, nínú àtẹ̀jáde kan èyí tó fi léde fún àwọn oníròyìn ló pé àwọn ti rí àwọn ohun ìjà olóró míì gbà lọ́wọ́ àwọn tí àwọn rí pa ọ̀hún tí àwọn sì tún mú. Ó pé àwọn nǹkan bíi ìbọn AK-47 méjì pẹ̀lú àwọn 101 round special kan pẹ̀lú magazine márùn-ún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ti rí pé àwọn tún gba àáké pẹ̀lú àwọn ọ̀kadà lọ́wọ́ wọn. Ó tẹ̀síwájú wípé àwọn ọmọ ológun tún ráwọ́ tó àwọn adigunjalè kan nígbà tí wọ́n lọ ṣe ọṣẹ́ ní ìlú kan ní agbègbè Kàfàǹṣà ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní pé àwọn tí ọwọ́ tó náà ní Manga Ismail, ẹni tó jẹ́ ọmọ ọdún 18, Idris Haruna, ẹni tó jẹ́ ọmọ 20, Sani Bello, ẹni tó jẹ́ ọmọ ọdún 19, Sanusi Samsudeen Laban, ẹni tó jẹ́ ọmọ ọdún 15, Abdulmajid Yau, ẹni tó jẹ́ ọmọ ọdún 22, Abubakar Hasan, ẹni tó jẹ́ ọmọ ọdún 23, Abbas Aliyu, ẹni tó jẹ́ ọmọ ọdún 15, Mohammed Umar, ẹni tó jẹ́ ọmọ ọdún 17, Jonathan Vincent, ẹni tó jẹ́ ọmọ ọdún 19, Stephen Joseph, ẹni tó jẹ́ ọmọ ọdún 25. Àwọn olùgbé ìpínlẹ̀ Plateau ti pariwo síta pé àwọn agbébọn ò jẹ́ kí àwọn ríbi rórun sùn.
Àwọn tí wọ́n jẹ́ olùgbé ní agbègbè kan tí a mọ̀ sí Bashor ní ìjọba ìbílẹ̀ Wase ní ìpínlẹ̀ Plateau ni wọ́n ti pé àwọn agbébọn ọ̀hún àti ajínigbé ni wọn ò jẹ́ kí àwọn gbádùn rí oorun sùn. Wọ́n pé níṣe ni àwọn ajínigbé ọ̀hún níṣe ni wọ́n máa ń ya wọ àdúgbò ọ̀hún pẹ̀lú ìlú ọ̀hún ní gbogbo ọjọ́ Ẹtì, ìyẹn Friday, tí wọ́n yóò sì máa ṣe ọṣẹ́ bó bá ṣe wù wọ́n. Ní báyìí, wọ́n pé àwọn kò lè sùn, àwọn kò lè wo, àwọn kò lè rìn, àwọn kò sì lè lọ síbi tó bá wù àwọn látàrí iṣẹ́ àwọn ajínigbé náà. Ẹnìkan tí ń jẹ́ Abubakar Yusuf tó jẹ́ olùgbé ìlú ọ̀hún ni ó ké tantan wípé ní báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ni wọ́n ti jí gbé lọ. Báyìí sì rèé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú ni wọ́n ti kúrò ní ìlú ọ̀hún tí ìlú ọ̀hún báyìí tó ti wá ń dahoro. Àwọn Fúlàní darandaran ti pa ènìyàn méjì ní ìpínlẹ̀ Enugu. Àwọn afurasí Fúlàní darandaran kan ni wọ́n tún ti pa àwọn ènìyàn lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí ìlú kan ní Mgbuji àti Agu-Amede ní ìjọba ìbílẹ̀ Isi-Uzo ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn fi tó wa létí wípé àwọn tí ó tó bíi 14 míì ni wọ́n tún pa ní ìlú kan tí a mọ̀ sí Eha Amufu tí ó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Enugu náà. Ṣùgbọ́n pé àwọn bíi 14 míì ni ó jẹ́ wípé àwọn náà ti ṣèṣe tí àwọn kan sì ti sá lọ kúrò ní ìlú. Ìròyìn ọ̀hún ó tẹ̀síwájú wípé níṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó ti bàjẹ́ nínú ìlú ọ̀hún tí ìkọlù sì ń wáyé lójoojúmọ́. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ìlú ọ̀hún, ìyẹn Chijioke Ogboko, wípé àwọn ti pe ìjọba títí láti bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n ó jẹ́ pàbó ló ń já sí, ìjọba ò rí nǹkan kan ṣe sí. Ó tẹ̀síwájú wípé iléeṣẹ́ ọmọ ológun náà wọn ò tiẹ̀ wulẹ̀ wá rárá àti rárá ni. Ó ní ní báyìí kò sí ètò ààbò rárá fún ìlú ọ̀hún tàbí ará ìlú. Wọ́n tẹ̀síwájú wípé àwọn ará ìlú náà ni wọ́n ti ń gba bẹ̀rù àwọn agbébọn Fúlàní ọ̀hún látàrí ìkọlù èyí tó ń wáyé lójoojúmọ́. Agbẹjọ́rò kan ti wọ aṣọ bíi pásítọ̀ lọ sí ilé-ẹjọ́. Agbẹjọ́rò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gáṣàlù Goshen ni ó ti wọ aṣọ bíi pásítọ̀ lọ sí ilé-ẹjọ́ májísíréètì kan èyí tí ó fi ìdí kalẹ̀ sí Ọ̀gárù ní Onitsha ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn fi hàn wípé ẹni tí ń ṣe agbẹjọ́rò ọ̀hún ni ó lọ sí ilé-ẹjọ́ náà lónìí. Adájọ́ ilé-ẹjọ́ náà, ìyẹn CB Mbagu, ti kọ̀ láti jẹ́ kí agbẹjọ́rò náà gbẹ́jọ́ pẹ̀lú irúfẹ́ aṣọ èyí tó wọ̀ yẹn. Ṣùgbọ́n tí agbẹjọ́rò Goshen kọ̀ láti fi ilé-ẹjọ́ ọ̀hún sílẹ̀ tó sì mẹ́nuba àwọn ìhà kan èyí tí ó fi irúfẹ́ aṣọ bẹ́ẹ̀ tó hàn wípé ó pọn dandan kí òun wọ̀ ọ́. Ó tẹ̀síwájú wípé òfin kan tún wà àti ẹjọ́ kan tún wà èyí tó fi àyè gbà kí àwọn èèyàn kan kó máa wọ ìjáàbù ní ilé ìwé. Èyí ló fa lọ́gbọ́lọ́gbọ́ láàrin òun àti adájọ́ ọ̀hún tó jẹ́ pé ìdájọ́ kò lè tẹ̀síwájú àti ìgbẹ́jọ́ kò sì lè wáyé. Ní báyìí, ẹni tó ṣe adájọ́ ọ̀hún ni a gbọ́ wípé ó bínú jáde tí kò sì sí ẹjọ́ níjọ́ náà. Ní báyìí, ẹ jẹ́ á kọjá lọ sínú ìròyìn ilẹ̀ àgbáyé. Orílẹ̀-èdè Canada ti pàṣẹ fún àwọn ọmọ ìlú wọn èyí tó wà lórílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe rìn ní àwọn ibi tí àwọn agbésùmọ̀mí ti ń ṣọṣẹ́. Iléeṣẹ́ ìjọba ti ilẹ̀ Canada ti sọ fún àwọn ará ìlú wọn tí wọ́n sì ti ń fa etí tí wọ́n sì ti ń gbà wọ́n nímọ̀ràn wípé kí wọ́n rí wípé wọn kò dé ibi tí àwọn agbésùmọ̀mí ti ń dàlú láàmú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìlú ọ̀hún ni wọ́n mẹ́nuba àwọn ìpínlẹ̀ kan, àwọn bíi Kaduna, Kano, Katsina, Sokoto, Zamfara, Plateau, Adamawa, Bauchi, Borno, Gombe, Jigawa, Yobe, Niger Delta, Akwa Ibom, Anambra, Bayelsa, Delta, Imo àti ìpínlẹ̀ Rivers. Ìjọba Canada ọ̀hún ni wọ́n wí pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ń kojú tó sì ń fojú winá oríṣiríṣi àwọn ohun ìṣẹ̀lẹ̀ bíi agbésùmọ̀mí àti àwọn ìṣẹ̀lẹ̀ láabi bíi pípa àwọn ènìyàn ní ìpakúpa. Ní báyìí, ẹ já wọ ìròyìn aré ìdárayá.
Àwọn ọmọ Nàìjíríà bíi 16 ni wọ́n ti pegedé fún aré sísá. Àwọn ọmọ Nàìjíríà kan tí ó jẹ́ pé eré ni wọ́n yàn láàyò láti máa sá ni wọ́n ti pegedé báyìí láti lọ sáré fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje eré sísá kan èyí tí yóò wáyé láìpẹ́. Àwọn náà ni Favour Ashe Aisha, Favour Ofili, Tóbilọ́ba Amusan, Ese Brume àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A gbọ́ wípé gbogbo wọn ni wọn yóò darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn nínú aré sísá èyí tó ń bọ̀ lọ́nà nínú ọdún yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé fún ti àkókò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ṣàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíín láti máa gbádùn tó ti ń gbádùn. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ pín fáwọn ẹlòmíín náà láti máa gbádùn tó ti ń gbádùn. Ẹ fi èròǹgbà yín síbẹ̀, kẹ́ sì like rẹ̀ bákan náà. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ gbìyànjú láti like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíín láti máa gbádùn tó ti ń gbádùn. Ẹ má wàá gbàgbé nǹkan o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè ẹ̀rọ ìpolówó ọjà àgọ̀lẹ̀ máa já sí. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí mo mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Lórí ikú tó pa àwọn èèyàn ní Ṣìrórò, Buhari ṣe ìlérí láti wá àwọn agbébọn jáde. Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn ti béèrè fún agbára tí yóò fi máa jẹ́ kí àwọn ọ̀daràn gbiná òfin. Wọ́n ti fi àwòrán kan léde èyí tí ó ń fi àpótí owó, ilé, ọkọ̀ tí Buratai gbé pamọ́ hàn. Àjọ SERAP ti pé àwọn yóò gbé Buhari relé-ẹjọ́ lórí yíyanṣẹ́lódì èyí tí àwọn ilé ẹ̀kọ́ gíga yanṣẹ́ lódì. Àwọn ọmọ ogun ilé wa àti ọdẹ ti pa agbébọn tí wọ́n sì ti fi ọwọ́ òfin mú àwọn 10 kan tó jẹ́ adigunjalè. Àwọn olùgbé ìpínlẹ̀ Plateau ti pariwo wípé àwọn kò rí oorun sùn mọ́. Àwọn Fúlàní darandaran ti pa èèyàn méjì ní ìpínlẹ̀ Enugu. Agbẹjọ́rò kan ti wọ aṣọ bíi pásítọ̀ lọ sí ilé-ẹjọ́. Ìròyìn ilẹ̀ òkèèrè. Orílẹ̀-èdè Canada ti pàṣẹ kí àwọn ọmọ ìlú wọn má ṣe dé àwọn ìlú tí àwọn agbésùnmọ̀mí wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn aré ìdárayá. Àwọn ọmọ Nàìjíríà bíi 16 ni wọ́n ti pegedé fún aré sísá. A ní rí jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.